Káàárọ̀, ẹ káàsán àti ẹ káalẹ́ gbogbo ibi tí ẹ bá wà. Ẹ káàbọ̀ sórí ètò mi. Àwọn Yorùbá máa ń sọ pé ojú tó máa bẹ́ni kalẹ́ kì í tàárọ̀ ṣepin. Kí ni wọ́n ń gbìyànjú láti sọ? What are they trying to say? They're saying that the eyes that will last with you till night won't start producing crust in the morning. I know you're thinking crust, eyes, what are we talking about? Ẹ jẹ́ kí n sọ fún yín. What they're trying to say when they say that is if something is going to last with you for a long time, it won't begin to act up from the beginning. Ṣó yé yín? So for example, let me just give example. Mi ò mọ̀ o, ṣùgbọ́n maybe you're dating someone and you're thinking, this is the person I want to marry. But from the very beginning of the relationship, you're seeing red flag, you're seeing problem. You just know this relationship is not going to be the one. It's not going to go the distance. So the moment that you start something and that thing already starts giving you problems, just know that that thing's probably not going to last a long distance. So nǹkan táwọn Yorùbá ń gbìyànjú láti sọ ni o, kí lẹ rò nípa ẹ̀?